Aya Ògúnmúìdé. Òrèlé níjọ́sí. Ayọ̀ rẹ ló dé, ìdùnnú rẹ ló dé, oríire rẹ ló dé. Ó kú oríire. Congratulations. 70 years, mọ́mì kì í ṣeré mọ́dé. Òkè tá lágbára gùn. Tómi ẹlẹ́, Olúwa mú ẹgùn, ó ti gòkè ó ti sọ. Ẹ̀mí ẹ̀ tó ṣe 70, á ṣe 100. Yeah.
Pastor Mrs. Olúwakẹ́mi Olóyèdè Aya
Aya Ògúnmúìdé.
Ayọ̀ rẹ ló dé, ìdùnnú rẹ ló dé, oríire rẹ ló dé, ó kú oríire.
Ó wọlé dé. Congratulations.
70 years ìṣeré mọ́dé, Alágbára Tómi ẹlẹ́, Olúwa mú ẹ̀gùn, ó ti gòkè ó ti sọ, ẹ̀mí ẹ̀ tó ṣe á ṣe 100.
Eré kọ́ rárá. Alágbára gùn. Lọ́lá Ọlọ́run Nínú gbogbo àwọn tẹjọ jẹ́gbẹ́ ó wà láyé. Nínú gbogbo àwọn tẹjọ jẹ́rọ̀ ó wà láyé. Ó wà lálàáfíà láyé ara rẹ̀. Iṣẹ́ ọmọ ṣojú rẹ̀ o, ó tún gbọ́ ọmọ ọmọ jóyè.
Pastor Mrs. Olúwakẹ́mi Olóyèdè Aya Ògúnmúìdé.
Sweet 16 màmá.
Ayọ̀ rẹ ló dé, ìdùnnú rẹ ló dé, oríire rẹ ló dé, ó kú oríire.
Màmá Múyìwá. Màmá Màmá Bídèmí.
70 years kì í ṣeré mọ́dé, òkè tálágbára gùn. Tómi ẹlẹ́, Olúwa mú ẹ̀gùn, ó ti gòkè ó ti sọ, ẹ̀mí ẹ̀ tó ṣe
Lọ́lá Ọlọ́run á ṣe 120. Kàn mí yọ nínú Olúwa, torí ó jẹ́ iye fún mi. Òun rẹ̀ dùn púpọ̀ láti gbọ́, adùn ni láti rojú rẹ̀ èmi yọ̀.
Èmi yọ̀ nínú rẹ̀.
Bóyá máa yọ̀,
Èmi yọ̀ nínú rẹ̀.
máa yọ̀.
Gbàgbọ́ bọ́lọ́ fi ayọ̀ kún ọkàn mi, torí èmi yọ̀ nínú rẹ̀.
Olúwakẹ́mi súnmọ́ mi níbí.
Torí ìsúnmọ́ ni làwọn mọ̀ ṣe ẹni.
Màmá Ọlọ́ládé, Aya Olúṣọlá Emmanuel, mọ́mì tọmọdé tàgbà
Abídèmí. ló mọyì rẹ nílé, ló tún mọyì rẹ lóde.
Ọmọ Dúpẹ́ Ràǹdù tó relé níjọ́sí, kọlọ́run fọ̀run kẹ́ màmá. Màmá Abídèmí, màmá Lọ́ládé, ìwà ìrẹ̀lẹ̀
èyí tó mọ̀ ń wù láyé fi ń pọ́n ẹ lé.
Màmá nìyẹn. Màmá Bọ́sẹ̀, màmá Ṣeun, màmá Olúwa mú ìwà, mo ní orí owó.
Mọ́mí tó mú wáyé ló ń yà ọ̀tá lẹ́nu tó fi ń Ṣá máa wò wọ́n níran.
Fi wọ́n sílẹ̀ o. Pọ́n wọn lé.
Ó ń fún wọn lóúnjẹ jẹ, ó tún fún wọn lẹ́wù. Olúwa ló fi rán ẹ, ẹni robi sí ẹ, Kẹ́mi kò ní tẹ́gbẹ́.
Ó yá mọ́mì, mo ní pretty pretty baby.
Baby, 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 ìwọ ló fa ìtò yìí, jójójó, jó.
Sweet 16 o. Yeah, pretty pretty mama aya Ògúnmúìdé.
Baby, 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 ìwọ ló fa ìtò yìí, jójójó, jó.
Àwọn tí Maryland ní ẹ́. Olúwakẹ́mi sweet 16 mama. Bọ́ sí gbangba kò jíjó mi o. Ìwọ ni màmá Ọlọ́ládé tí mo kọ́kọ́ rí. Ayé Olúṣọlá Emmanuel ṣó ń gbóhùn mi. Aya wọn nìbàdàn nílé Olúyọ̀lé. Dublin ṣàlówà tó ti mowó wálé. Ayé Olúṣọlá tọ́jú ẹ̀ fún mi dáadáa. Olúṣọlá Emmanuel bàbá mi dáadáa ni. Àwọn ọ̀nà fowó ránṣẹ́ tán ní máàkì ẹ́. Ọlọ́ládé Emmanuel ṣó ń gbóhùn lẹ́nu mi. Ee, bọ́ sí gbangba wá jíjó mi o. Orin Bọ́lá Wonderful kó pákúrú mọ́.
Bọ́ sí gbangba wá jíjó mi o.
Màmá ọlọ́jọ́ ìbí o.
Orin Bọ́lá Wonderful.
Pastor Mrs. Olúwakẹ́mi Olóyèdè. Aya Ògúnmúìdé ló ń ṣọjọ́ bí o. 70 like 50 ṣẹ́ ti rí. Ṣẹ́ ti rí o, ìrọ̀rùn ló bá dé. Màmá Lọ́ládé, màmá Tọ́lání.
Tóyìnbó.
Tọ́lání bèbí. Aya Wálé Ọ̀dẹ́ Tóyè.
Tóyìnbó.
Màmá Bọ́sẹ̀, màmá Olúwa ṣeun, màmá Olúwa Múyìwá. Baby of the house o. Mọ́mí bọ́ sí gbangba wá jíjó mi o. Màmá rọ lọ́jọ́ ìbí o. Yeyeyeyeye.
Bọ́ sí gbangba wá jíjó mi o. Orin Bọ́lá Wonderful.
Ó yá nítorí tí mọ́mí, you are great and your mercy is forever.
Hallelujah.